Ìyàwó ọ̀gá ẹgbẹ́ onímọ́tò NURTW ìpínlẹ̀ Èkó, Alhaji Musiliu Ayinde Akinsanya, ìyún Alhaja Modinat Adunni Akinsanya, ó mà ti fi ọgbọ́n sọ̀kò ọ̀rọ̀ sí ọlọ́wọ́ ọ̀tún ọkọ ẹ̀ tí wọ́n jọ jẹ́ kòríkòsùn tí àárín wọn kò ṣeé rí, ìyún Alhaji Abdulganiu Oyedepo, ẹni tó pè yẹn mọ̀ sí Koko Zaria. Ẹ ó rántí pé ìròyìn tó ń lọ lórí ẹ̀rọ ayélujára báyìí ní báwọn ẹ̀ṣẹ̀ǹṣẹ̀ ń fẹ̀sùn kan Koko Zaria pé pẹ̀lú bó ṣe jẹ́ ìmùlẹ̀ MC Olúọmọ, ó dalẹ̀ ọkùnrin náà, nítorí pé ní kété tí wọ́n gba ìṣàkóso ẹgbẹ́ onímọ́tò Èkó kúrò lọ́wọ́ MC Olúọmọ tí wọ́n gbé fún Alhaji Mustapha Adékúnlé, ẹni tó pè yẹn mọ̀ sí Sego, níṣẹ́ ni Koko Zaria ló kúrò lẹ́yìn MC Olúọmọ tó sá lọ sẹ́yìn Koko Zaria. Kódà àwọn fídíò tí Koko Zaria tó ti ń ṣàpọ́nlé MC Olúọmọ, tó sọ pé òun lọ̀gá báyìí, tó lu síta, ó bí àwọn ọmọlẹ́yìn MC Olúọmọ nínú, tí wọ́n sì ti ń pe Koko Zaria ní ọ̀dàlẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan tiẹ̀ tó sọ pé bí Koko Zaria ṣe ń pa MC Sego, ó máa lọ́wọ́ MC Olúọmọ nínú o, nítorí pé òun àti MC Olúọmọ àárín wọn ò ṣe rí, kòríkòsùn sí ni wọ́n. Ṣùgbọ́n nígbà tó ń kọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára, bó tilẹ̀ jẹ́ pé kò dárúkọ Koko Zaria táwọn tiẹ̀ tó máa ń pè ní American Boy tàbí Koko Zagaza, níṣẹ́ níyàwó MC Olúọmọ, Alhaja Modinat Adunni Akinsanya, ní kí ọkọ òun má ṣe banújẹ́ o. Ó ní báyé ṣe rí nìyẹn. Ó ní bí ọ̀tá èèyàn bá dalẹ̀ èèyàn, kò lè dùn èèyàn, nítorí pé èèyàn ó ti mọ̀ ní ọ̀dàlẹ̀. Ṣùgbọ́n bí kòríkòsùn, ìmùlẹ̀ àti ọ̀rẹ́ tó súnmọ́ èèyàn jùlọ bá dalẹ̀ èèyàn, ó ní ló máa ń dùn yẹn o. Ó ní kí ọkọ òun má banújẹ́, nítorí pé Ọlọ́run yóò máa gbé lékè o. Bó tilẹ̀ jẹ́ pé Modinat kò dárúkọ Koko Zaria, ṣùgbọ́n níṣe ni òbítíbitì èrò lórí ẹ̀rọ ayélujára ni wọ́n ń sọ wípé Koko Zaria ni obìnrin náà sọ̀kò ọ̀rọ̀ sí, tó ń gba ọkọ ẹ̀ nímọ̀ràn yìí pé kó má ṣe wo ìwà ọ̀dàlẹ̀ tó wù, kó sì máa ṣe tiẹ̀ lọ, nítorí pé Olúwa yóò máa gbé e borí. Látìgbà náà láriwo ti ń sọ lórí ẹ̀rọ ayélujára o, táwọn èèyàn sì ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa nǹkan tí ìyàwó MC Olúọmọ sọ sórí ẹ̀rọ ayélujára ẹ̀.